Ìgbà míì wà tó jẹ́ wípé ẹlòmíì ò ní aáwọ̀ pẹ̀lú ẹnìkan, lè ní aáwọ̀ pẹ̀lú ẹlòmíràn, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn méjèèjì wọ́n máa máa sọ fúnra wọn wípé kò nǹkan tó bá wù kó rò nípa mi, nǹkan tó bá wù kó sọ nípa mi kò kàn mí, èmi àti ẹ̀ ò ní kíra mọ́ tí n bá sáà ti ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, a yìn yín lógo, a gbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá yín tí ẹ fi fẹ́ wa. A dúpẹ́ nítorí pé ẹ rán Jésù ọmọ yín láti gbà wá. A dúpẹ́ nítorí àǹfààní tí a ní láti gbọ́ ọ̀rọ̀ yín ní òwúrọ̀ yìí. Olúwa, ẹ gbà ọpẹ́ wa, ẹ gbà ìyìn wa. Olúwa, gbàdúrà pé à ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa, ẹ là ayé wa o, ẹ bá wa sọ̀rọ̀ láti inú ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà yìí pé gbogbo nǹkan tí ò yé wa tẹ́lẹ̀, Olúwa, gbàdúrà yìí pé kẹ́ ẹ fi yé wa, kẹ́ ẹ tan ìmọ́lẹ̀ sínú ọ̀rọ̀ yín. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. A sì wà nínú ìwé Matthew, a wà ní orí 5. Nínú bí ẹ̀kọ́ bíi mélòó kan sẹ́yìn ní ìsìn, a ti ń ṣe àgbéyẹ̀wò àwọn ẹ̀kọ́ tí Jésù Kristi kọ́ nínú ìwé Matthew orí 5. Ọ̀kan nínú ìwàásù Jésù tó ti ẹ̀gùn jùlọ àti àkọsílẹ̀ tí a ṣe àkọsílẹ̀ rẹ̀, ó ní à ń gbéyẹ̀wò yìí. Nítorí náà, à ń gbé àwọn gbólóhùn tí Jésù Kristi sọ nínú ìwàásù yẹn, à ń gbé wọn yẹ̀wò ní ọ̀kọ̀ọ̀kan. Ní báyìí a wà ní ẹsẹ̀ 9, ìwé Matthew orí 5 ẹsẹ̀ 9. Ẹ jẹ́ ká kà á, ó wà nínú ìwé wa náà, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. Àwa tí a bá tí ì níwèé yẹn, ó ti wà nílẹ̀ báyìí. Ẹ jẹ́ kí a kàn sí wa láti rí wípé ó tẹ̀ wá lọ́wọ́. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Ìwé Matthew orí 5 ẹsẹ̀ 9, ó ní alábùkún fún lé àwọn onílàjà, nítorí ọmọ Ọlọ́run ni a ó máa pè wọ́n. Àríbá yẹn ni wípé àwọn tó bá jẹ́ ọmọ Ọlọ́run, àwọn tó bá jẹ́ alábùkún fún, wọn ó jẹ́ kíni o, wọn ó jẹ́ onílàjà. Ara nǹkan tí Jésù Kristi retí látọ̀dọ̀ wa gẹ́gẹ́ bí onígbàgbọ́ lélẹ̀ wípé a ó jẹ́ onílàjà. Kí ni ìtumọ̀ onílàjà? Onílàjà ni pé tí aáwọ̀ bá wà láàrin ẹnìkan tàbí òmíràn, wípé irú ẹni bẹ́ẹ̀ ó ń pẹ̀tù sí aáwọ̀ yẹn. Yẹn ni wípé ẹni tó máa ń wá ọ̀nà àlàáfíà, tó máa ń wá ọ̀nà tó jẹ́ wípé àwọn ará tí wọ́n ó fi wà ní àlàáfíà. Ẹ rí i pé ńgbà mò ń sọ, mo sọ pé àwọn ará, ìdí ẹ̀ ni wípé tá a bá fẹ́ jẹ́ onílàjà láàrin àwọn ará, ó ní iṣẹ́ yẹn ti pọ̀ jù. Láàrin àwọn ará ni Ọlọ́run ti retí wípé a ó máa jẹ́ gẹ́gẹ́ bí onílàjà. Yẹn ni wípé ẹni tí ó jẹ́ kí àlàáfíà kó máa jọba. Ìgbà míì wà tó jẹ́ wípé nínú ìjọ Ọlọ́run, a ó rí àwọn tó jẹ́ wípé wọ́n ń bínú síra wọn, tó jẹ́ pé wọ́n ará wọn tó jẹ́ wípé wọ́n lè jọ máa kọrin, wọ́n lè jọ máa gbàdúrà, wọ́n tiẹ̀ lè jọ máa gbààwẹ̀ gan, ṣùgbọ́n àti bára wọn sọ̀rọ̀ ogun ni, wọn ò ní sọ̀rọ̀ síra wọn nítorí pé nǹkan kan wà tí wọ́n ń bínú síra wọn sí, bóyá ẹni báyìí ṣe sí báyìí sí mi ni o, ẹni báyìí ṣe tọ̀hún sí mi ni o. Nítorí náà ó ṣe pàtàkì láti rí wípé a wà ní àlàáfíà pẹ̀lú àwọn ará. Ẹ rí i pé nǹkan tí Bíbélì sọ fún wa nínú ìwé Hébérù orí 12 ẹsẹ̀ 14, ó ní pé ká máa lépa àlàáfíà àti ìwà mímọ́. Ẹ ó rí i pé nígbà tó sọ pé, kò sọ pé ìwà mímọ́ nìkan, ó ní pé ká lépa àlàáfíà. Ṣe rí àlàáfíà tó ń sọ yẹn, kò ń ṣe àlàáfíà pẹ̀lú Ọlọ́run nìkan. Ìgbà míì wà tó jẹ́ wípé ẹlòmíì ò ní aáwọ̀ pẹ̀lú ẹnìkan, lè ní aáwọ̀ pẹ̀lú ẹlòmíràn, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn méjèèjì wọ́n máa máa sọ fúnra wọn wípé kò nǹkan tó bá wù kó rò nípa mi, nǹkan tó bá wù kó sọ nípa mi kò kàn mí, èmi àti ẹ̀ ò ní kíra mọ́ tí n bá sáà ti ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run. Kì í sáà sọ Ọlọ́run ló ń bínú sí mi, ó ìsọ Ọlọ́run náà, èèyàn ní ẹ́. Ṣé mọ̀ wípé tá a méjèèjì bá ń jà, ṣùgbọ́n tá a sọ wípé a ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run, ẹnìkọ̀ọ̀kan tá a sọ pé kò ń sọ Ọlọ́run mò ń bá jà, a jẹ́ wípé a jẹ́ olóòótọ́ síra wa nìyẹn. Mi ò sọ wípé dandan wípé ènìyàn gbọ́dọ̀ wà ní àlàáfíà pẹ̀lú wa. Ìyàtọ̀ wà nù wípé a wà ní àlàáfíà pẹ̀lú ènìyàn àti pé ènìyàn wà ní àlàáfíà pẹ̀lú wa. Ìdí ẹ̀ ní ibi tí ìyàtọ̀ rẹ̀ wà lélẹ́yìí, òun ni pé bóyá ní ìsìn nǹkan kan ṣẹlẹ̀ láàrin èmi àti ẹnìkan, ojúṣe mi gẹ́gẹ́ bí onígbàgbọ́ láti lépa àlàáfíà òun ni wípé kí n gbé ìgbésẹ̀ láti rí wípé àlàáfíà wà láàrin àwa méjèèjì. Ìgbà yẹn ni mò ń ṣe gẹ́gẹ́ bí onílàjà. Nítorí náà, onílàjà ò túmọ̀ sí pé bóyá àwọn kan ni wọ́n ń jà nìkan, bóyá èèyàn méjì ló ń jà tó jẹ́ wípé A nílò láti pẹ̀tù sí aáwọ̀, láti ràn wọ́n lọ́wọ́ láti pẹ̀tù sí aáwọ̀ tó wà láàárín wọn, tó yẹ pé ó bá wà ní ìkáwọ́ wa láti ṣe ni o. Ṣùgbọ́n ìgbà mìíràn wà tó yẹ pé àwa gangan ni à ń bá ẹlòmíì jà, tàbí kí bóyá àwa láàárín àwa àti ẹlòmíràn ó ní àìsí ìbánisọ̀rẹ́ tàbí asọ̀ tàbí ìkùnsínú tàbí aáwọ̀ tàbí ìjà tàbí ìlara, bóyá àárín àwa méjèèjì ló wà. Nítorí náà, gẹ́gẹ́ bí onígbàgbọ́, ojúṣe mi òun ni láti gbé gbogbo ìgbésẹ̀ tí ó pẹ̀tù sí nǹkan yẹn. Ìgbà míì wà tó jẹ́ wípé màá gba ẹ̀bi, ṣùgbọ́n tó jẹ́ pé èmi náà mọ̀ pé kò ń ṣe èmi ni mo ní ẹ̀bi. Ìdí ẹ̀ tí mo fi gbà á òun ni wípé kí ìrẹ́pọ̀ kó lè máa jọba, kí àlàáfíà kó wà láàárín èmi àti ẹni yẹn. Ṣùgbọ́n ẹ rí i pé mo sọ fún wa wípé ìyàtọ̀ wá wà nínú wípé mò ń lépa kí àlàáfíà wà láàárín èmi àti ẹni tí àárín wa ò gún régé, àti wípé bóyá ẹni yẹn wà ní àlàáfíà pẹ̀lú mi. Ìdí ẹ̀ tí mo fi sọ bẹ́ẹ̀ ò ní pé mi ò lè sọ ìhà tí ẹni yẹn máa kọ sí ìgbésẹ̀ tí n bá gbé. Lóòótọ́ èmi ń fẹ́ àlàáfíà, èmi fẹ́ kí àlàáfíà wà láàárín àwa méjèèjì, mo fẹ́ kí àlàáfíà ó jọba láàárín àwa méjèèjì, mi ò fẹ́ kí ìjà wà, mi ò fẹ́ kí rúdurùdu wà. Ṣùgbọ́n nǹkan tí mo lè ṣe, nǹkan tó wà ní ìkáwọ́ mi ni. Mi ò lè ṣe èyí tí ò sí ní ìkáwọ́ mi. Èyí tí ò sí ní ìkáwọ́ mi òun ni wípé ẹni yẹn náà kó wà ní àlàáfíà pẹ̀lú mi. Tó ń bá fẹ́ ni, ó lè sọ pé kò sí mo ṣe bẹ̀bẹ̀ tó, tàbí kò sí mo ṣe gbé ìgbésẹ̀ láti pẹ̀tù sí aáwọ̀ yẹn tó wípé òun ò ní í gbọ́, kò sí nǹkan kan tí mo lè ṣe nípa ẹ̀. Nítorí náà ìyẹn òun ṣe ẹ̀bi mi, èmi àti ẹ̀ ò sì ní í wà lálàáfíà. Kò ń ṣe pé bóyá torí pé mi ò ṣe èyí tó jójúṣe mi. Nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún wa ni pé gẹ́gẹ́ bí onígbàgbọ́, èyí tó wà níkàáwọ́ wa, èyí tó wà gẹ́gẹ́ bí ojúṣe fún wa, a gbọ́dọ̀ ṣe. Bí a ṣe ń mọ ọmọ Ọlọ́run nìyẹn. Nǹkan tí Jésù sọ fún wa nìyẹn. Ó ní pé alábùkún fún ni àwọn onílàjà, nítorí wípé ọmọ Ọlọ́run ni a ó máa pè wọ́n. A ó sì rí i pé tí nínú mọ̀lẹ́bí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí àwa méjèèjì, bóyá tọkọ àti taya, tá a bá pinnu wípé a ó máa rìn nínú ìmọ́lẹ̀ ọ̀rọ̀ tá à ń sọ yìí, wípé bẹ́lòmíì ò tiẹ̀ pinnu láti mú ọ̀rọ̀ yìí lọ sínú ìṣe láti jẹ́ onílàjà, nítorí pé èmi ti kọ́ ẹ̀kọ́ yìí, mo sì rí nínú ọ̀rọ̀ Ọlọ́run pé Bíbélì sọ pé alábùkún fún ni àwọn onílàjà, èmi ó máa ṣe onílàjà. Òun lè má ṣe onílàjà ń tiẹ̀ o, ṣùgbọ́n èmi mo fẹ́ rìn gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, mo fẹ́ rìn nínú ọ̀rọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí ọmọ rẹ̀. Nítorí náà màá ṣe onílàjà. Tí ọkọ bá pinnu bẹ́ẹ̀, tí aya náà bá pinnu bẹ́ẹ̀, sẹ́yìn pé àlàáfíà wà nulẹ̀. Ìyẹn ni wípé ọ̀rọ̀ Ọlọ́run ó mú àlàáfíà wá sínú ilé, yóò mú àlàáfíà wá sínú ìbáṣepọ̀ àwọn méjèèjì. Nítorí náà a ó sì rí pé nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run gbà wá níyànjú láti ṣe nìyẹn. Ó ní pé bí ìgbà pé a bá ń ṣeré ìdíje láàárín àwọn méjèèjì ni pé ẹni tí ó ń rìn nínú ìfẹ́ jù. Ó ní pé ká ní ìfẹ́ gbígbóná láàárín ara wa. Nítorí náà gẹ́gẹ́ bí onígbàgbọ́, ojúṣe wa ni láti gbé ìgbésẹ̀ láti làjà tí ìjà bá wà láàárín àwa àti ẹnìkan. Ká má jẹ́ pé bóyá ọwọ́ wa ló kù sí fẹ́ pé àwa la wá yarí kan lẹ̀ pé àfi kò ń ṣe ayé yìí o, àfi tá bá dọ̀run ló kù. Mo rí ẹlòmíì tó jẹ́, mo ti rí àwọn tí wọ́n ṣẹ̀ tó débi pé ní 40 ọdún wọn ò dáríjì ẹni tó ṣẹ̀ wọ́n. A sọ wípé bóyá nǹkan tẹ́ni yẹn ṣe ò dá. Ìgbà míì wà tó yẹ pé ẹni tí ó ṣẹ̀ wá, nǹkan tí yóò ṣe yóò burú jáì tó yẹ pé kò ní ṣe fẹnu sọ. Tó tiẹ̀ jẹ́ wípé tó bá rí wa ká kúrò láyé yìí gan, ká kú ká kúrò láyé yìí, nǹkan tí ó dùn sí nìyẹn. Ṣùgbọ́n nígbà tí Jésù Kristi tó ń sọ, tó ń kọ́ wa nípa pé bóyá ká máa dáríjì ọmọnìkejì, kò sọ wípé ká dáríjì àfi àwọn ẹ̀ṣẹ̀ wọ̀nyí. Ọlọ́run náà ò ṣẹ̀ kí ń ṣe, Ọlọ́run náà kò kí ń ṣe bẹ́ẹ̀ fáwa náà. Kò dáríjì wá wípé màá dárí àwọn ẹ̀ṣẹ̀ kan jìn, ṣùgbọ́n àwọn ẹ̀ṣẹ̀ wọ̀nyí rárá, oore ọ̀fẹ́ mi ò débẹ̀ rárá. Nítorí náà tó bá fẹ́ ká ṣe bíi tòun náà, a nílò láti rìn nínú ìdáríjì. A sọ wípé nǹkan tá à ń sọ yìí wípé nǹkan tó rọrùn láti ṣe ni ọ̀gbọ́n alamọ̀ yìí pé àti dáríjì yẹn ò rọrùn láti ṣe, pàápàá jùlọ tó bá pé nǹkan tẹ́ni yẹn ṣe nǹkan tó dùn yàn gidigidi gan ni. Ṣùgbọ́n nǹkan kan tó wà nípa ọ̀rọ̀ Ọlọ́run tí mo fẹ́ ká mọ̀ ní pé ṣé rí nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run bá ti sọ, oore ọ̀fẹ́ máa ń bá ọ̀rọ̀ Ọlọ́run jáde. Ìyẹn ni wípé agbára láti ṣe ọ̀rọ̀ yẹn, oore ọ̀fẹ́ láti ṣe ọ̀rọ̀ yẹn, ó máa ń bá ọ̀rọ̀ yẹn rìn. Èyí ni pé téèyàn bá ti wá gba ọ̀rọ̀ yẹn gbọ́, Téèyàn gbàgbọ́, téèyàn tó dáyàn lójú pé lóòótọ́ ni mo gba ọ̀rọ̀ yìí gbọ́, oore ọ̀fẹ́ láti rìn nínú rẹ̀ náà yóò wọnú ayé wa nítorí pé a ti gba ọ̀rọ̀ yẹn gbọ́. Nítorí náà a nílò láti jẹ́ onílàjà. Onílàjà tó bá yẹ pé báyẹn ni ẹnìkan ń bá wa jà nìyẹn. Ṣùgbọ́n ìgbà míì wà tó yẹ pé àwọn méjì tó jẹ́ pé àwa ò sí, tí a sí láàárín wọn, ó ní aáwọ̀ wà láàárín wọn, tó yẹ pé ìjà wà láàárín wọn. Kò wá sí àwa gẹ́gẹ́ bí onígbàgbọ́ láwa mú gẹ́gẹ́ bí ojúṣe láti wá máa sọ̀rọ̀ wọn káàkiri, tàbí bóyá látẹ̀lé ọ̀kan nínú wọn wípé ẹni báyìí òun ni wọ́n ṣẹ̀, òun ni wọ́n ṣe nǹkan búburú sí, òun ló ní ẹ̀tọ́. Kò ń ṣe nǹkan tí Jésù Kristi pè wá sí nìyẹn. Ó ní ẹ má gbàgbé ọ̀rọ̀ rẹ̀, ó ní pé alábùkún fún ni àwọn onílàjà. Tá a bá ń làjà, ẹnìkan náà ni ó jẹ̀bi náà méjì. Ṣùgbọ́n kì í ṣe dandan ká sọ wípé ìwọ ló jẹ̀bi tàbí lágbájá ló jẹ̀bi tàbí tàmẹ̀dò ló jẹ̀bi. Nǹkan tó jẹ́ èròǹgbà wa kò ń ṣe láti gbé ẹ̀bi fẹ́nìkan tàbí láti gbé àre fẹ́nìkan. Èròǹgbà wa ni pé ká jẹ́ onílàjà, ká làjà láàárín àwọn méjèèjì, nítorí pé ẹ̀yà ara kan náà la jẹ́, gbogbo wa jẹ́ ẹ̀yà ara Kristi. Bíbélì sì sọ fún wa pé níbi tí ìjà tàbí ìlara bá wà, iṣẹ́ èṣù náà ò kì í dẹ́kun níbẹ̀. Ìyẹn ni pé iṣẹ́ Sàtánì máa ń jẹyọ níbẹ̀. Ẹ já wo ìwé Jákọ́bù, ìwé Jákọ́bù orí 3 ẹsẹ̀ 16, ó sọ fún wa bẹ́ẹ̀. Ó ní nítorí ibi tí owú ohun ìjà bá gbé wà, níbẹ̀ ni rúdurùdu àti iṣẹ́ búburú wà. Ìyẹn ni pé ibi tí ìjà, ìlara, owú, asọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó bá wà, iṣẹ́ Sàtánì kò kì í sábà dẹ́kun níbẹ̀. A kì í sábà fẹ́ iṣẹ́ Sàtánì kù níbẹ̀, nítorí pé ó máa ń fún un ní ààyè láti lè ṣe àwọn nǹkan tí ò yẹ ká rí nínú ayé onígbàgbọ́ ni. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé tó bá ti wà níkàáwọ́ wa, torí pé kò ń ṣe gbogbo wa ló wà níkàáwọ́ wa láti pẹ̀tù sí ìjà láàárín àwọn ará. Tó bá wà níkàáwọ́ wa, ẹ jẹ́ ká ṣe gbogbo nǹkan pátápátá tí ó bá wà nínú agbára wa láti rí i pé a pẹ̀tù sí. Nítorí pé kíni? Torí pé ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé alábùkún fún ni àwọn onílàjà, nítorí pé ọmọ Ọlọ́run ni a ó máa pè wọ́n. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ti jẹ́ ìbùkún fún yín. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ rán yín létí láti subscribe lórí YouTube wa báyìí, kí ẹ sì tún tẹ àwòrán tó dàbí agogo èyí tí ó wà ní ẹ̀gbẹ́ subscribe button kí ẹ lè jẹ́ alákọ̀ọ́kọ́ láti rí àwọn fídíò wa bí ó bá ṣe ń jáde. Jésù lolúwa, ẹ ṣeun.